Ìjà burúkú tó fẹ́ẹ́ bẹ́ sílẹ̀ láàrin àwọn gbajúmọ̀ òṣèré tíátà ní ilẹ̀ Yorùbá ní abẹ́ ẹgbẹ́ tí wọ́n dá sílẹ̀ yun African Men Entertainment Kings, Afrimec, ó mà ti ń di iṣu atayanyan, ó ti ń fẹ̀ lójú báyìí o, pẹ̀lú bí ọ̀kan lára wọn tó tún jẹ́ akọ̀wé ẹgbẹ́ náà tó jẹ́ gbajúmọ̀ òṣèré tíátà Adéníyì Johnson bó ṣe ti sọ̀kò ọ̀rọ̀ ránṣẹ́ sí àwọn adarí ẹgbẹ́ náà lábẹ́ Fẹ́mi Adébáyọ̀ tó jẹ́ alága wọn wípé wọ́n fẹ́ bayé òun jẹ́, wọ́n sì fẹ́ kí gbogbo òkìkí àti ògo ìràwọ̀ tóun ní kó dohun gbàgbé nípa bí wọ́n ṣe lé òun kúrò nínú ẹgbẹ́ fún ìgbà díẹ̀ yun suspension, tó sì ní òbítíbitì owó tí wọ́n fẹ́ gbé fún òun ní kọ́ńtíráàtì kan yun mílíọ̀nù 5 náírà iná ti jẹ́ kóun pàdánù báyìí. Bẹ́ẹ̀ bá ń fọkàn bá tẹlifíṣàn Yorùbá Tòótọ́ lọ, tẹlifíṣàn Yorùbá Tòótọ́ ó ti gbé ìròyìn jáde wípé ẹgbẹ́ Afrimec wọ́n yọ Adéníyì Johnson, wọ́n yọ kúrò nínú ẹgbẹ́ ní ìtọ́pẹ̀ ní suspension, àti ẹni tó jẹ́ akọ̀wé ẹgbẹ́ wọn ìyún Abímbọ́lá Kazeem. Bẹ́ẹ̀ ni Adéníyì Johnson tó ń jẹ́ alukoro ẹgbẹ́ PRO wọn jọ fún àwọn méjèèjì ní ìwé gbélé ẹ̀ fún ìgbà díẹ̀ suspension lórí ìwàkiwà tí wọ́n náà wù, tó sì jẹ́ pé Abímbọ́lá Kazeem tí ọ̀pọ̀ èèyàn mọ̀ sí Jígan Bàbá Ọjà òun ti sọ̀rọ̀ pé òun gba ìyà tó fi jẹ òun àti pé òun yóò ṣàtúnṣe, ṣùgbọ́n tí Adéníyì Johnson kò gbà ń tiẹ̀ o, tó sì ti ń sọ̀rọ̀ sí ẹgbẹ́ náà tí Fẹ́mi Adébáyọ̀ tó jẹ́ alága wọn. Nínú ọ̀rọ̀ tó sọ, ó ní nǹkan tí àwọn Afrimec tó lọ ṣe ìkéde náà pé ìwà burúkú òun ò ní ìwà ọmọlúwàbí àti pé ìwà ìkóraẹni níjàánu tó ń wù, ó ní ó ti bayé òun jẹ́ lọ́dọ̀ iléeṣẹ́ ńlá kan tó fẹ́ gbé kọ́ńtíráàtì mílíọ̀nù 5 náírà fún òun. Ó ní ọ̀rọ̀ tí Afrimec lọ kọ láàrin wákàtí kan tó ti kọ ọ̀rọ̀ náà ó ti fẹ́ bayé òun jẹ́, gbogbo iṣẹ́ takuntakun tóun ti ń ṣe láti bí 20 ọdún dín díẹ̀, ó ní wọ́n fẹ́ bàjẹ́ láàrin wákàtí kan pẹ̀lú ọ̀rọ̀ péréte tó kọ́kọ́, nítorí pé àwọn iléeṣẹ́ ńláńlá kan fẹ́ lo òun fún aṣojú ìyẹn ambassador, òun àti ń sá sẹ́yìn báyìí pé ṣé irú ẹ̀dá tó ń jẹ́rìí, tó sì jẹ́ pé látìgbà tí Adéníyì Johnson tó ti tú àṣírí yìí láriwo ńlá mà ti sọ tí ìjà ti fẹ́ bẹ̀rẹ̀ lágboolé àwọn òṣèré tíátà pé kí ló dé táwọn Fẹ́mi Adébáyọ̀ wọn yóò lọ fi irú ọ̀rọ̀ bẹ́ẹ̀ síta, wọn ló léwu lóòótọ́. Wọn ní kàkà tí wọ́n fi lọ sọ pé àwọn ẹni náà ò lẹ́kọ̀ọ́, wọn sì ní ìwà gidi, wọn náà yẹ kí wọ́n bá wọn wí lábẹ́lẹ̀ kí sì rọra lé wọn kúrò nínú ẹgbẹ́ láì pariwo ẹ̀ sórí ẹ̀rọ ayélujára ni. Ẹ rántí pé lára àwọn tó wà nínú ẹgbẹ́ náà yàtọ̀ sí Fẹ́mi Adébáyọ̀ tó jẹ́ alága ní Kúnlé Afod, Jígan Bàbá Ọjà àti Adéníyì Johnson fún rẹ̀ pẹ̀lú àwọn gbajúmọ̀ òṣèré tíátà míì tí wọ́n wà nínú ẹgbẹ́ Afrimec.